Àlàní Aláṣelà kó o pẹ́ láyé o. Àlàní Aláṣelà kó o pẹ́ láyé. Àbẹ̀bí Aláṣelà kó o pẹ́ láyé o. Àbẹ̀bí Aláṣelà kó o pẹ́ láyé. Ẹ ǹlẹ́ níbẹ̀ yẹn o, ẹ sì kú dédé àsìkò yìí. Hey guys, it's Aderonke again. Today I like to teach you a one-line song. It's going to be really, really short. And the words are, whatever the name of the person you're singing for is, and then Aláṣelà kó pẹ́ láyé. Kó is a conjunct of ki o. So I have a video on word conjunctions. I've discussed the Yoruba way of speaking and even writing in which two words, in very few cases, three words, can be combined to form one word. So kio has been combined to ko. So whatever the name of the person you're singing for, Aláṣelà kó pẹ́ láyé. Aláṣelà is someone who is always successful in whatever they do. Aláṣelà, someone who, when they set their ends to do something or when they set their mind on something, they always achieve it. They're always victorious. Àṣelà is doing something to success, doing something successfully. Or Àṣelà is even success. Àṣelà is success. Wàá ṣe àṣelà. May you be successful. May you be victorious. This thing that you've set your end on, may it prosper. May it work out. Àṣelà. Àṣelà. Victory, success. So Aláṣelà, victor. Someone who's always successful. So that's what Àṣelà means. And then Kio, may you. O, Ki O. O is a gender neutral pronoun. Ki O, may you. Pẹ́ is refers to like longevity, lateness, a good length of time is what pẹ́ relates to. Láyé is a conjunct of ní ayé as well. I told you that the Yoruba people like to conjunct words. So láyé is ní ayé, and O is just an exclamation. Instead of using the English language exclamation mark, if you want to put emphasis on something, má pẹ́, for example, is don't be late. Má pẹ́ o is like don't be late. It kind of puts emphasis on it. So that's what the O is there for. So I'm going to sing it now. The oriki of the person you want to sing for, the person that you're calling successful, victorious, is what you would use. My oriki is Àpèkẹ́. I will talk about the Yoruba oriki later. It's like a praise name. If you were to, it's kind of the best adjective to give it. It's a name that almost all Yoruba people bear, or at least should bear. It's a praise name that the elders or maybe the adults in the home would give the child. It's a praise name for them. So Abeke, Alake, Apeke, Ashabi, Alani, Abeni, they're all praise names. Mine, Apeke, is the one that we call upon in order to care for. Ashabi is a selected in such a select child, just not just any child, a special child, special amongst children. Ashabi. Abeni, the one that we pleaded with in order to give birth to them, in order to have them. So these names are praise names. So the song goes like this. Let's say, someone was singing this song for me.
Let's say my grandmother, she would say, Àpèkẹ́ Aláṣelà kó o pẹ́ láyé o. Àpèkẹ́ Aláṣelà kó o pẹ́ láyé. That's the song. It's so short. All these grandmothers that would have like 4, 5, 6, 10, 15 grandchildren would then mention the name of all these, children, would mention the praise names, the oriki of all these children, and sing this song for them. Àpèkẹ́ Aláṣelà kó o pẹ́ láyé o. Àpèkẹ́ Aláṣelà kó o pẹ́ láyé. Àṣàbí Aláṣelà kó o pẹ́ láyé o. Àṣàbí Aláṣelà kó o pẹ́ láyé. Àlàní Aláṣelà kó o pẹ́ láyé o. Àlàní Aláṣelà kó o pẹ́ láyé. Àbẹ̀ní Aláṣelà kó o pẹ́ láyé o. Àbẹ̀ní Aláṣelà kó o pẹ́ láyé. If you have your an oriki, you can say it as well. If you have any questions, don't hesitate to ask me. I'll be more than happy to answer them. Thank you so, so much for watching. If you've not subscribed yet, please do so. If you'd like to donate to my channel, you can do so as well. If you'd like to know those who've donated, the link to their names is in the description. You can check it out, please. Thank you. Just to appreciate them. Thank you. And I'll see you in the next one. Have a good day and goodbye. Àkànmú Aláṣelà kó o pẹ́ láyé o. Àkànmú Aláṣelà kó o pẹ́ láyé. Àyìndé Aláṣelà kó o pẹ́ láyé o. Àyìndé Aláṣelà kó o pẹ́ láyé. Àbẹ̀bí Aláṣelà kó o pẹ́ láyé o. Àbẹ̀bí Aláṣelà kó o pẹ́ láyé. Àjàdí Aláṣelà kó o pẹ́ láyé o. Àjàdí Aláṣelà kó o pẹ́ láyé.